Irú wàhálà wo gan ló ń bá ọ fínra tí ó wá sọ ọ́ di kò mọ Ọlọ́run mọ́? Àbí irú àjàgà wo ni wọ́n ń kojú tí ó wá dàbí pé o ti sọnù lọ́dọ̀ Olódùmarè? Ayé tí wọ́n ń le koko mọ́ ọ bí ojú ẹja, tí ó wá ń fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà gé ìka àbámọ̀ jẹ. Ha! Ó jẹ́ tètè gbé ìrònú tí o gbéra ńlẹ̀ ṣáṣá lọ sọ́dọ̀ wòlíì Ruben Àìkọrẹ ti ìjọ Celeste Gospel Apẹtẹ ní ìlú Ìbàdàn, ẹni tí Ọlọ́run ti ń lò láti tú ìdè, já ìdè, sọ àsọtẹ́lẹ̀ sínú ayé àwọn ènìyàn. Àǹfààní rèé fún ìwọ náà láti bọ́ lọ́wọ́ ogun amúnisìn, ogun ìdádúró, ogun ojú kan, ogun afanisẹ́yìn àti ọ̀pọ̀lọpọ̀ ogun tí ń bá ọ fínra. Ìwọ ṣáà ti bá bàbá wòlíì Ruben Àìkọrẹ láti inú ìjọ Celeste Gospel Apẹtẹ ní ìlú Ìbàdàn sọ̀rọ̀ láti ibikíbi tí o bá wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +234 708 474 2061, +234 708 474 2061. Gbìyànjú láti bọ́ lọ́wọ́ ogun tí ń jà ọ́ lónìí nípa gbígbàdúrà lẹ́nu wòlíì Àìkọrẹ. Jésù ń retí rẹ, ó sì ń dúró dè ọ́. Máa rántí wípé Jésù lolúwa.
Ayé ló sọ.
Tó, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ojú tó wò mí kárí ayé. Mo sọ lẹ́ẹ̀kan nígbà tí à ń ṣe ètò ní àárọ̀ yìí wípé mo ní àlejò nínú ilé, pásítọ̀. Ṣé pásítọ̀ ní kí n pè? Ẹ má bínú o, wòlíì Ruben Àìkọrẹ, ẹni tọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́, ẹni tọ́lọ́run ti lò fún ìyanu lórí àìmọye àwọn èèyàn tí wọ́n ti give testimony, ẹni tó jẹ́ pé Ọlọ́run lò wọ́n láti tú ìdè, láti tú sílẹ̀ ẹni táyé ti dè mọ́lẹ̀ lóríṣiríṣi. Bàbá, mo kí yín káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube àti Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bàbá wa Ruben Àìkọrẹ, mo kí yín káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ̀rọ sà láti Apẹtẹ, láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́kò òjèpo.
Náà.
Ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat, ṣẹ́ ń bá mi rí?
Àlàáfíà náà.
Àdúpẹ́ o. Tó, bàbá wa, wọ́n ní àwọn ní iṣẹ́ kan táwọn fẹ́ jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Láìpẹ́ yìí ni wọ́n pè mí sí ìlú Ìbàdàn lẹ́yìn tí a gbé wọn wá bíi jẹ́ kó ti tó bí oṣù 3 báyìí tí a gbé wọn wá. Ó ti ń lọ bí oṣù 3. That was August, as I think, tá a gbé wọn wá, tí ìgbà náà jẹ́ gbà àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣètò lórí ìkànnì wa lórí BGI TV. Àwọn èèyàn pè wọ́n wọlé, wọ́n sì bá wọn sọ̀rọ̀. Tó tiẹ̀ yé mi lẹ́nu gbà náà ni pé ìgbà àkọ́kọ́ tèmi ò rí irú ẹ̀rí nìyẹn, kẹ́ ẹ pèèyàn lórí fóònù, kó dẹ̀ máa jíṣẹ́ fúnyàn lórí fóònù náà láì fojú kọ̀yàn. Wọ́n sọ oríṣiríṣi lórí àwọn tí wọ́n pè wọ́n wọlé. Bàbá rẹ́ni tó fẹ́ pè wọ́n irú ẹ̀ lénìí, tó bá tàsìkò tá a máa ṣí ojú òpó lẹ̀, á sọ àwọn nọ́mbà tẹ́ ẹ máa pè wọ́n sí lágbára Ọlọ́run, torí pé àyè máa wà láti pè wọ́n wọlé. Lẹ́yìn tí a gbé wọn wá yẹn, kó pẹ́ ni wọ́n wá pè mí pé àwọn ṣiṣẹ́ fẹ́ nìkan, pé tọ̀hún wá dúpẹ́ lọ́wọ́ àwọn, ó ralẹ̀ fáwọn, ó ní káwọn ralẹ̀. Níṣẹ́ ni wọn ò mọ tọ̀hún, wọn ò fojú kàn tó ráwọn tó bá àwọn tó ń ṣiṣẹ́ fún wọn pọ̀. Wọ́n wá léléyìí sọ pé àwọn ṣiṣẹ́ fáwọn, inú òun dùn, òun fẹ́ dúpẹ́, pé káwọn lọ wálẹ̀ rà. Wọ́n láwọn ralẹ̀ yìí, ló bá sì tún kọ́. Kódà òun ló gbé bíríkìlà, òun ló gbé wá fúnra rẹ̀. Bíríkìlà òun ló júwe bàbá fún wọn, tí bíríkìlà náà sì fi wá bàbá wá. Wọ́n kọ́lé ọ̀hún, ilẹ̀kùn jọ ilé ọ̀hún bá wà bẹ́ẹ̀, máa bá mi ṣó ẹ̀kan máa rí, káwọn èèyàn máa rí àgbàyanu ilé oní 30 rooms tó kọ́ kalẹ̀ bí àṣà Àyìnlá. Ó ní 30 rooms ni wọ́n kọ́ ilé àwòṣífìlà, ilé àwọn òyìnbó ni wọ́n kọ́ fún bàbá Ruben Àìkọrẹ. Èmi náà débẹ̀ níjọ́ náà, kódà nǹkan kan, owó wọlẹ̀ síbẹ̀, owó wọlẹ̀. Kó pẹ́ kò jìnnà, wọ́n ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n kọ́lé náà fáwọn. Mo dẹ̀ bọ́ sórí program, èmi ṣe program bọ́ ṣe rán mi. Náà bá tún pè mí o pé jẹ́jẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe parí program yẹn, wọ́n tún fi mọ́tò ránṣẹ́ sáwọn. Ah, tó bàbá intel ló ṣe ní fèmí náà báyìí. Náà bá lẹ́nìkan tó ra ọkọ̀ bọ̀gìnì, kí lẹ tiẹ̀ forúkọ mọ́tò náà?
Ṣé mo ti rántí orúkọ ẹ̀?
Tẹ̀kómà.
Tẹ̀kómà.
Àwọn èmi rántí.
Òun náà la gbé wá lẹ́nu.
Ọlọgbẹ́ wa.
Ó wà Ọlọgbẹ́ wa.
Àmà wò, èmi á wò. Èmi náà fẹ̀ sínú ẹ̀. So wọ́n bá ní tọ̀hún tó ra Tẹ̀kómà fáwọn wọn, Ẹnu yìí mo ti kọ́ gbọ́ orúkọ mọ́tò yẹn rí, mi ò mọ orúkọ mọ́tò. Wọ́n bá ní Tẹ̀kómà tó, wọ́n tún ní báwọn tún dúpẹ́. Ṣùgbọ́n lónìí ilé náà wọ́n ti ṣí, wọ́n ti ń gbébẹ̀ àbí? Wọ́n wá láwọn fẹ́ wá fúnra lára àwọn, àwọn fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé tí wọ́n nawọ́ sáwọn, àti ẹni tó kọ́lé yẹn fáwọn, àtẹni tó ra mọ́tò fáwọn. Àwọn fẹ́ wá fẹnu ara àwọn dúpẹ́. Èmi mo ti ń bá wọn ṣe tẹ́lẹ̀, this time wọ́n láwọn fẹ́ dúpẹ́. Àti pé tá a bá rẹ́ni tuntun tó ṣẹ̀ tún mọ̀ wọ́n báyìí, bóyá ẹ̀yin ń gbọ́ wọn fúngbà àkọ́kọ́, àbẹ́yìn tí ń gbọ́ wọn tẹ́lẹ̀ tí ń wò pé irọ́ náà ń pajàre, ẹ pé bàbá Reuben Àìkọrẹ lórí fóònù nọ́mbà tó máa fẹnu ara wọn dárúkọ, kẹ́ẹ̀jọ sọ̀rọ̀ pọ̀. Ó sì dá mi lójú pé lágbára Ọlọ́run, Ọlọ́run gbà fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣòro yàn yóò di pẹ̀tẹ́lẹ̀ ní agbára Ọlọ́run. Ó yá bàbá, ẹ bá yé sọ̀rọ̀.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ àti ẹ̀yin olólùfẹ́ mi lórí ètò yìí. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí mo ti mọ̀ tipẹ́ àti ẹ̀yin tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Orúkọ tó ṣẹ̀ tún máa mọ̀ yín.
Àtàwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ mi ni Wòlíì Reuben Ẹkọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ Sẹ̀lẹ̀ Gospel Òkè Ìràpadà, Apẹtẹ, Adéọ̀sùn Zone 2. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni Ọlọ́run ti lò fún mi, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ń lo èèyàn kan fún yàn tí àbámọ́pẹ́ dù, àbáramọ̀rẹ̀ jẹ ni wá. Bí Ọlọ́run bá ṣe wá lóore tá àbámọ́pẹ́ dù, àbáramọ̀rẹ̀ jẹ ni wá. Torí ẹ̀ mo ṣe wá lénìí, mo ti ní kán bá mi dúpẹ́ lórí ètò tí ẹ̀yin kan ti wò ó. But ẹnìkan pè mí ní Amẹ́ríkà, ó ní bàbá, mo ní ẹ, ó ní ẹ gbọ́dọ̀ lọ padà sọ́dọ̀ Bàbá Gbàgede Ìmọ̀, kẹ́ ẹ lọ sọpẹ́, kẹ́ ẹ lọ dúpẹ́, kẹ́yìn fúnra yín lọ láì kẹ́ ẹ lọ dúpẹ́, pé ìyẹn máa ṣètẹ́wọ́gbà jù. Ó ní tó bá yẹ pé òun mọ fẹ́ ní olówó fún mi, ó ní torí pé òun mọ̀ pé àwọn kan máa rò pé ṣé bó ṣe ẹ dúpẹ́ nu. Torí nínú ètò yìí mo ti lọ sétò tó pọ̀, ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ti mọ̀ mí káàkiri, tẹ́ ti rí mi láwọn ètò kọ̀ọ̀kan, orí bí ìmọ̀kọ́ ti ní ìrírí pé àwọn èèyàn pé èèyàn tó pọ̀ láti America, Canada, Germany, at least many countries náà ti pè. And then tẹ́ bá lọ sórí ètò kan tí Ọlọ́run bá gbádùn àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ṣèyàn lórí àṣà mi nìyẹn, máa pe ẹni tó ní ètò yẹn, máa ṣàlàyé fún ọ pé Ọlọ́run ṣe báyìí o, Ọlọ́run ṣe báyìí o. Ìgbà tẹ́ni wá sọ mọ́ á ní àmà gbéra ńlẹ̀, màá ojú ẹ̀sìn mọ́dẹ̀ pé bàbá gbàgede àwọn ni mo lè wà, wọ́n ní kò sí wàhálà. Torí ẹ̀ mo ṣe wá lẹ́nu, mo dúpẹ́ lọ gbogbo yín o, ẹ̀yin tí mo ti mọ̀ tipẹ́ àti ẹ̀yin tí mo ẹ̀sẹ̀ mọ̀ àti ẹ̀yin tí màá tún mọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àánú. Nígbà míì tí wọ́n bá ń sọ nípa wòlíì, wòlíì ò ní ìdí kó máa lé owó tàbí kó máa wá owó. Gbogbo wòlíì pátá tó bá jó lóòótọ́, Ọlọ́run máa ń fún wọn ní nǹkan iyebíye. Nítorí wọn fún mi tínú mi dùn sí jù ni pé ìgbà tó pè mí láti inú ìjọ Deeper Life pé òun fẹ́ lò mí nísẹ̀lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò mí tí ẹ̀ ń wò yìí, mẹkáníìkì ni mo kọ́ láàárọ̀ ọjọ́. And then nínú iṣẹ́ mẹkáníìkì ni Mọ̀dẹ́kẹ́ nílùú Mọ̀dẹ́kẹ́, ọmọdẹ́kẹ́ ni mí. Níbi iṣẹ́ mẹkáníìkì yìí ni mo kọ́ ti gbọ́ àìpẹ́ àkọ́kọ́. Mo sọ̀rọ̀ 1991. Nínú ìjọ yẹn, ìjọ yẹn wà ní sà, à ń pè ní Holy Ghost Family. Nínú ìjọ yẹn, ibẹ̀ ni mo wà fún ọdún 7 tí mo dájọ́ lẹ̀. Ìjọ méje, ọdún 10 mo lò ń bẹ̀, ìjọ méje mo dálẹ̀. Lẹ́yìn tí mo dájọ́ méje lẹ̀, ìpèníjà dé, mo fẹ́ márì, ìpèníjà dé. Àwọn kan dìde ogun wípé à ẹ ọ fọkàn àwọn lára, ó ṣe bọ́ sàwọ́ àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀, torí pé ẹni tí mo yàn wà lẹ́díkọ́tà branch tèmi dálẹ̀ méje, àwọn tó wà bẹ́ẹ̀ ti rò pé àárín àwọn ló yẹ kí n ti yàn. Níbi wàhálà ti dé nìyẹn. And then wọ́n kọ́ wa ní Bíbélì àdẹ̀mọ̀tọ́. Mo gbà bàwí fóṣù 6. Lẹ́yìn ìbáwí, wọ́n ní kò sáàyè fún mọ́. Ah, àṣọ Ọlọ́run dáa, àṣé bí mo ń lọ mi èdè bẹ́ẹ̀ ni. Ìgbà tán ní ò sáàyè fún mi mọ́, ah, mo wá ní kò sáàyè, ní ò sáàyè. Bí mo ti di ẹni tí ń ta ọ̀kadà, tí ń ta ọ̀kadà. Mo kọ́ bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀kadà Mọ̀dákẹ́kẹ́. Ìgbà tí mo ń gbọ́ ọ̀kadà, ńgbà tó pẹ́, ẹnìkan dìde àánú sí mi wípé ìwọ ọ̀ràn arákùnrin, ó ti gbàdúrà fún arí nígbà tí à ń jẹ́ ká lọ sí Ìpẹ̀tù Girls High School, a fẹ́ bọ́ wáṣẹ́.
Wọ́n sábà ń wá sẹ́ pé kí wọ́n á rí lísítà. Ní ọdún náà mo rí lísítà, mo ṣe rí lísítà, mo sọ̀rọ̀ 2001. Ìgbà tí mo rí lísítà tán, mo rówó díẹ̀, mo rọ̀kadà, mo bá bẹ̀rẹ̀ sí ń gbèrò. Táwọn ìbá ti rí báwọn ní, ṣé bí wọ́n ní pásọ̀ ń bá yẹn, ìwọ ni ọmọ ń gbára fún yẹn, ìwọ ni kíní kan. So lẹ́yìn ọ̀rẹ́ yìí mo bẹ̀rẹ̀ sí ń ta machine, mo ń ta machine tuntun. And then ẹ̀kọ̀ọ̀kan àǹfààní wà tá a bá tún ní mọ́tò bóyá gbé fún apáká báwọn à ń tà. Ẹ̀ mi mọ̀ pé Ọlọ́run ní tó fẹ́ ṣe fún mi. Ẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí mo wá ní ìjàmbá accident. Ìjàmbá yẹn wá nọ́ọ̀kì ọpọlọ mi tí mi ò mọ tí mo ṣe mọ́. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyá mi, ó dúró tì mí. And then nígbà tí kìíní ẹsẹ̀ yẹn gbé mi lọ Seven Day Hospital, ibẹ̀ mo wà fún oṣù 6. Wọ́n wá sọ fún ìyá mi pé àwọn ti try tàwọn o, kàn máa gbé mi lọ lé, kàn lọ fẹsẹ̀ létọ̀. Ìyá mi níbo lòun fẹ́ gbà lọ? Wọ́n wá lọ gbàdúrà. Wòlíì wá jíṣẹ́ pé gbogbo ohun tí mo ní kàn lọ tà á kí ara mi ó tó lè yá. Ìgbà tán tà tán, mo rí pé mo ń tu ẹ̀jẹ̀, mo ń fa ẹ̀jẹ̀ nímú, mo ń tu ẹ̀jẹ̀, bórí mi ṣe wálẹ̀ nù. Ìgbà tó rí mi wá wálẹ̀, ìpèníjà gbèsè ti wàálẹ̀ rẹpẹtẹ fún mi. So nínú ìpèníjà gbèsè yẹn ló wá gbé mi nídìíkù ní Mọ̀dákẹ́kẹ́, torí gbèsè yẹn pọ̀. Yá mi padà sóko. Inú ẹ̀ mo ti yí, but ẹ̀yin tí ayé ní lára, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í tán o. Gbogbo ìgbà tó gún bá mi jà, mo sun ọ̀pọ̀lọpọ̀ sẹ́ẹ̀lì gbèsè mo máa ń jẹ́ ká. Ogun tí ń jà mí láyé tèmi ní gbèsè. And then èmi tẹ̀ ń wò tí mo jókòó wájú yìí, 36 cell ní cell tí mo sùn. Ibikíbi tí n bá ti dé, tí n bá ti ṣe program tá ìbá wà, mo máa ń sọ. Mo dẹ̀ máa ń sọ pé ẹnikẹ́ni tí n bá jẹ lówó tí mi ò rí rí, tí mi ò mọ̀ rí, mo fẹ́ kó pè mí. Mo ti lọ ṣètò kan lórí rédíò kan, àwọn méjì náà pè mí, òótọ́ dẹ̀ ni, mo fún ọ lówó wọn padà. Ṣùgbọ́n mi ò rọra mi pín. Ìyá mi ó sunkún, èmi ló sunkún, but mi ò rọra mi pín pé mo fẹ́ para mi, torí mo mọ̀ pé ó ní nǹkan kan tó lọ́n fẹ́ fi mí ṣe láyé. Bóyá ogun ìdílé wa ni o, bóyá torí ìpè tó lọ́n pè mí tí mo kú òun bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀ kàn dà ògòyè mi. Nínú ẹ̀ mo ti ń ṣe ràbọ̀ràbọ̀, mo sálọ Èkó láti Tógò, mo lọ Tógò, Lomé, Lomé mo gbà dé Ìbàdàn. Ìgbà tí mo wá dé Ìbàdàn, mo wá rí i pé òkìrìkà mo á tà bẹ́ẹ̀ dáhùn select ìyẹn mo á tà. Mo tún wọ́jà kútàn bíi láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí Olúwa mi ò dàbẹ́kúta padà. Ìgbà tí mo wá sọ́dọ̀ yín níjọ́ tí mo wá yẹn, nígbà tí mo wá Abẹ́òkúta, mo wá rántí ọjà tó wà ní ẹ̀gbẹ́ skul kan tó wà bẹ́ẹ̀, skul kan wà táàkàn tá a bá ti ń bọ̀ láti Ìbàdàn. Mo rántí ọjà yẹn, mo ti wá ta bẹ́ẹ̀ dáhùn select mẹ́rin. Mo wá rántí kútàn, mo ní àṣé inú ọlá máa padà débi láyé mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹ́tò yìí, ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ rí kì í tán fún yín. Ní tí mo ṣe ń sọ gbogbo story fún yín, because tẹ́ ẹ bá mọ background mi, àwọn kan máa ń rò pé bá a ṣe déédéé wọbẹ̀ lọ́nà déédéé là. Irọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójú ti rí. Bójú mi ṣe ń rí yẹn, mo sáà ń gbìyànjú pé màá pàpà jẹ́ èèyàn. Gbòdì 2013 lọ́lọ́run pè mí pé òun fẹ́ lò mí. Inú ìjọ Deeper Life mo ń lọ, ibẹ̀ ló ti pè mí pé mo fẹ́ lù ẹ̀ nísẹ̀lẹ̀. Èmi ò jóyè, mi ìdẹ́gbóyè kan ṣẹlẹ̀ di sìn. Báwo ló fẹ́ lò mí? Oyè náà fi ń lò yàn bẹ́ẹ̀. Olúwa ni mo fẹ́ lò ẹ̀. Mo á ní Olúwa, tó bá fẹ́ lò mí, kí ló máa ṣe fún mi tí n fi ní di ẹrú àwọn aṣáájú? Because n tí mo gbàgbọ́ kọ́ níbi tí Ọlọ́run pè mí sí kọ́ ní gbàgbọ́. N tá gbàgbọ́ yàtọ̀ síra wọn. Ọlọ́run dẹ̀ bá mi sọ̀rọ̀, ó lò máa lò mí, ṣùgbọ́n mo fẹ́ kó máa ṣe ìtọrẹ àánú, ìfifúnni ni kó máa ṣe. Àǹdẹ́ lẹ́yìn ìgbà yẹn, ò gbọ́dọ̀ ní bàbá àṣàlẹ̀ kankan, because bàbá àṣàlẹ̀ máa jowú ẹ níbi tí ń bọ̀ dé. Ìkẹta, tí n bá ti fún ọ, bóyá ayé ló fún ọ ní o, bóyá èèyàn ló fún ọ ní o, tó o bá ti lò, mo fẹ́ kó o máa fi ṣètọrẹ àánú fáwọn ọmọ aláìní. Ìbá ṣe mọ́tò, mo ti ṣe program láìmọye ìgbà, mo ti débi, mo ti ṣe program tó fún mọ́tò mẹ́sàn-án, mo takú mẹ́rin ẹ lórí program Bàbá Gbàgede Ìmọ̀ tá a tún wáyé. Ibẹ̀ ni mọ́tò yìí léyìí láti fún mọ́tò yìí léyìí. Ẹni tó fún mi, mi ò mọ̀. Ilé tó kọ́ fún mi, mi ò mẹ́ni ẹ. Mo gbàdúrà fún mi, ilẹ̀kùn dẹ̀ sí fún mi ò mọ̀, mi ò rí fọ́tò ẹ̀ gẹ́rẹ́ mo ń sọ̀rọ̀ orúkọ ẹ̀, mi ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ìgbà tí ọ̀nà là fún wọn, wọ́n béèrè pé kí ni mo fẹ́. Mo ní kò sí tí mo fẹ́ o, nítorí lọ́n bá fún yín ni o. Ṣé mo pé àwọn wòlíì kan wà, àwọn aṣọ pátá dára bá gba àwọn wòlíì èké ni. Báwo ló sì máa fi hàn sí kọ́ndíṣàn? Èmi kọ́ mo ń ṣe, ẹni tí ń ṣe ń bẹ lọ́run. Àwa ń gbìyànjú gẹ́gẹ́ bí èèyàn, a dẹ̀ ń gbìyànjú bá a ṣe súnmọ́ Ọlọ́run tó láti mọ bọ́lọ́run sọ̀rọ̀ tó fi mọ gbádùn àwọn èèyàn. Tá a bá padà lé Ọlọ́run, àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn onímọ̀ pa ti padà nítorí kàn mọ́ ni pé gbogbo rẹ̀ kò ní bára mu. And then nígbà tí Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ń ṣe ìyanu, Mo wá bẹ̀rẹ̀ ìjọ yìí. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ibì kan, ìyá kan mọ́kọ́ lọ jíṣẹ́ fún. Ẹ̀ínú mi dùn pé ọmọ Ògùn State nìyá yẹn, ọmọ Ìjẹ̀bú ni. Wọ́n ń pè ìyá yẹn ní Ìyàdéròmú. Ọkọ wọn lájọ́ mọ́ ń sọ̀rọ̀, ọkọ wọn wá kú. Bọ́kọ wọn ṣe kú, ìyá yẹn ò kì í bá wa sọ̀rọ̀, kì í bá mi sọ̀rọ̀. Ibẹ̀ mọ́kọ́ ti jíṣẹ́. Ẹ̀mí yẹn bà lé mi nínú ìjọ Deeper Life. Bó ṣe bà lé mi, image Ọ̀ṣọ́fà mo rí kọ́ bá yé mi, torí kò sẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ pé kí n lọ sẹ̀lẹ̀ tí mo lè lọ láyé. Ṣùgbọ́n mo rí image yẹn, image Ọ̀ṣọ́fà yẹn ni pé mo fẹ́ lù ẹ̀ sẹ̀lẹ̀. And then mo délé, mi sọ fún ìyàwó mi, image yẹn bá mi wọlé tí ọmọ kò ti súnsẹ́ẹ̀lì súnsẹ́ẹ̀lì ń lẹ̀ jẹ́ òde kóòtù rí, tó o bá gbọ́ ẹ̀wọ̀n ní ndí ọlọ́ báyìí. Ibẹ̀ mo ti wá sọ̀rọ̀ ẹ̀dá pé ah, Olúwa, mo ṣe tán. And then àwọn tí Ọlọ́run rán mi lọ bá wọn ò ní gbà tèmi. Kí nìdí? Mi ò jóyè. Ta lọ́kọ́ mi ń sẹ́? Mi ò lẹ́ni tọ́kọ́ mi ń sẹ́. And then nǹkan méjì ṣe pàtàkì nínú sẹ̀lẹ̀. And then Deeper Life, wọ́n ní kí ni mo wá lọ. Gbogbo ọdún tí mo fi lọ, gbèsè mọ́ ń jẹ. Ibi mọ́kọ́ ti ṣe ìrànṣẹ́ náà, wàhálà lọ́tún ló sì ní. Àṣé ó níbi tọ́lọ́ mú mi lọ. Gbogbo ẹ̀yin tí ayé ní lára, ẹ máa pàpà débi àyè yín o. Ó níbi Ọlọ́run mú mi lọ nípọ̀njú ṣe wà. Ìpọ́njú máa ń tán. Tí ìpọ́njú bá tán, èrírí tó a ti ní nígbà ojú ń pọ́n wa ẹni ó jẹ́ àgbọ́n nígbà ara bá dẹ̀ wá. Ọjọ́ tá a bá ti gbàgbé ọjọ́ ìpọ́njú wa, á sì ṣe á dìdàkudà. So bí mo sọ wá bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbọ̀nyà mo sọ fún ìyàwó mi, ìyàwó mi ní ṣẹlẹ̀ ọlọ́dà náà àṣà ń wò ó kí n bo mo ti fẹ́ bẹ̀rẹ̀. Now mo jíṣẹ́ fún ìyá yẹn, ìyá yẹn mo mọ̀ èèyàn mẹ́rin láàrin oṣù 6 mo kọ́kọ́ lé àkọ́kọ́, because Ọlọ́run fi iṣẹ́ yẹn kẹ́ mi. Ṣùgbọ́n ìgbà mìíràn àwọn kan máa ń wá agbára òkun káàkiri torí pé wọ́n fẹ́ ríran. Alámú ìbẹ̀rẹ̀ àlà lọ́kọ́ sídà àkọ́kọ́ fún mi. Mo wá bọ́ lọ́run sọ̀rọ̀ pé táwọn èèyàn bá wá dọ̀ mí, ṣé ń lọ máa sùn ni? Olúwa wa ní kí n mọ̀ wọ̀rí, mo máa ṣe tó ń fẹ́ fún mi. Ọjọ́ yẹn nìkan kan pè mí ni, bó ṣe pè mí, mo bá ń jíṣẹ́ fún lórí fóònù. Ibi sí orí fóònù jíjẹ́ ti wà ní, èmi ò béèrè fún mi, ò wá o. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So ńgbà tí mo rí pé ìyá èèyàn mẹ́rin sí èèyàn mẹ́rin mo jíṣẹ́ fún, mo bá lọ sí Ìjókòdó Gbárimú. Àwọn olówó kan náà kọ́kọ́ lé síbi custom office níbi Gbárimú níbi Ìjókòdó yẹn. Mo wá wọ agbolé lọ, màá jíṣẹ́ fún wọn, tí màá jíṣẹ́ fún wọn, wọn á lè kí mọ́ ọmọ ìlú Èkó, màá jíṣẹ́ fún wọn, á lè kí mọ́ ọmọ Èkó. Bí mo ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, bọ́ọ̀nà sì bẹ̀rẹ̀ sí láàánú. Ìgbà tó pẹ́, Ọlọ́run á bá mi sọ̀rọ̀ wípé òun fẹ́ kí n jókòó ní ilé. Àwọn tí mo lọ ń bá ní ilé, àwọn ọ̀fẹ́ wá. Ẹ wò, ẹ mọ̀ pé ńgbà náà mo jẹ gbèsè. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọdún yẹn Ọlọ́run dá àwọn onígbèsè mi dúró títí tí mo fi dìde. Bí mo dẹ̀ ṣe dìde báyìí, mo ti bẹ̀rẹ̀ sí san gbèsè wọn. Because tá a bá wà ní ayé yìí, ìlàkọjá máa ń wà, ìlàkọjá ìsopin èèyàn. Àwọn ẹlòmíì máa ń múra ikú, àwọn fẹ́ kú, àwọn fẹ́ kú, lẹ́fẹ́ kú sí ibi ẹ̀sìn lọ́sì jìnnà. Now nígbà tó ẹ̀ wá bẹ̀rẹ̀, àwa sáà ń ṣe lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Èmi ò kánjú, mi ìdẹ́ wa gbalago ṣiṣẹ́. Èmi ò ń sáré nítorí pé ẹnìkan sáré, tẹnìkan wá bá ń gbà ntọ́ lọ ṣe màá dákẹ́ ni. Bí mo ṣe ń ṣe wẹ́rẹ́ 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 nu. Ẹ ní bí ọdún tó kọjá, oṣù kẹta ọdún yìí ló pọ́ ọdún kan tí mo bẹ̀rẹ̀ lórí platform. Ẹnìkan wá sọ fún mi, ó ní à mo lẹ́bùn gidi, ó ní kí n lọ síbi títí rí lo. Mo ní lókà ní mò ń lò ti dáa, mo ní fún mi lẹ́mu ní mi ọlọ́ bẹ́ẹ̀ ni ẹ ṣáà sọ mo sì lọ nu. Nígbà mo á lọ, mo á rí pé àwọn tó wà lamẹ́ríkà, tó wà ní Canada, tó wà ní Germany, tó wà káàkiri gbogbo àgbáyé, wọ́n nílò wòlíì. Kì í wá ṣe wòlíì nìkan, wòlíì tí ó gbọ̀ngbọ̀n kẹ́dùn ìṣòro wọn. Ìkejì, wòlíì tí ó dùn tì wọ́n nínú ìṣòro wọn. Ìkẹta, wòlíì tí yóò ṣetán láti farabalẹ̀ fún wọn. Bí mo ṣe kọ́kọ́ dìbẹ̀ báyìí, tí wọ́n bá ti gbá aago mi, tí wọ́n bá ti pè mí, mo gbé, tí mo máa ń gbàdúrà fún wọn ní, dáàdì, ẹ mọ̀ ń gbàdúrà fún wa, ẹ mọ̀ ń gbá aago wa. Kò ságbẹ́ tí ń bá rí tí mi ò ní gbé. Ibi Ọlọ́run ṣe dá mi nìyẹn. Náà bí mo ṣe ń ṣe lọ nìyẹn, bọ́nà sì bẹ̀rẹ̀ sí láàánú nínú ìpè nínú wàhálà yẹn. Ọlọ́run bá mi sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ní gbogbo tí mo ní kí n lọ rà fún àwọn tí wọ́n wà ní sẹ́ẹ̀, tí wọ́n ò jalè, tí wọ́n jẹ gbèsè, bóyá wọ́n lọ yáwó, wọ́n jẹ gbèsè. Owó tó lè wà lákàntì mi ₦2 million ni. Mo sì gbéra nu, n bá lọ rà. Ìyá tó kó tí mo káwó tán jọ Tuesday, bó ṣe dijọ́ Wednesday, ilẹ̀kùn omi ìdé, omi ilé àkọ́kọ́ bómi sì lé mi jáde lé ni. Bó ṣe wá lé mi jáde lé, báwọn aláàánú ṣe gbọ́ nìyẹn ni wọ́n fi kọ́lé fún mi gbà náà. Ṣùgbọ́n ṣé wá rí ilé tí wọ́n kọ́ yìí, àgbàyanu ni. Ẹ mọ̀ dí, mi ò rẹ́ni rí, mi ò mọ̀. And then mo wá wò ó, irú àánú mi wo ló ṣe tó fi rò ó. Mo bí mo ní kí ló ṣẹlẹ̀ tí ságbára rẹ ló gbà tó báyìí, torí gbà mo mọ̀ ọ́, kì í ṣe pé nǹkan kan pọ̀ lọ rẹ̀, kò sówó.
Ṣùgbọ́n ní ó wá sọ pé onílẹ̀kùn sí ntọ́lọ́ ń fi sí lọ́kàn ní pé kò wọ́n ṣe òun ló ń ṣe. Now, ìmoore mo wá fi hàn lẹ́nìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ́rú bí mo ṣe bẹ̀rẹ̀ àti bí èèyàn tí mo jẹ́ ni mo ṣe wá bí lẹ́nìí. Ṣé rí ẹ̀yin kan wà tẹ́ ti bá ń pàdé? Mo fẹ́ kẹ́ ẹ gbàgbọ́ nínú Ọlọ́run. Èmi kọ́ mo ṣe o, ṣùgbọ́n títí tọ̀rọ̀ yóò fi lójú ń mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn. Ẹwọ́n ni tí ó kọ́lé fún mi níjọ́ kọ́ bá mi pàdé, akọ́gbàdúrà, ó ní bàbá kì í rí bẹ́ẹ̀ o, torí mo máa ń sọ fún ọ pé tí n bá ti gbàdúrà fún ọ tán, wò lójú láàrin oṣù kan o, tí ò bá ti rí bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ pé o, èmi ò ní bí sí irú ẹ̀. Tó bá tún mi pè á tún bẹ̀rẹ̀ àdúrà. Mo di bí ẹlẹ́ẹ̀kẹta lọ́nà là. So mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ibi tí ẹ̀sìn lọ́jì ó sì jìnnà. Mo wá fìmoore hàn fún gbogbo ẹ̀yin olóore tí mo ti mọ̀ láti lẹ̀ àti ẹ̀yin tí mo tún mọ̀ sí. Mo wá fìmoore hàn ni, torí pé nígbà mìíràn tẹ́nìkan bá fún yàn ní 1,000 pé bàbá mo fi ránṣẹ́ ránṣẹ́ yín lọ́wọ́, ẹ gbọ́dọ̀ gbàgbé wọn o. Tí Ọlọ́run bá sọ ẹ́ tí ń kọ̀ǹtró nǹkan tó pọ̀, tẹ́ ẹ bá ti gbàgbé wọn, inú Ọlọ́run ní dùn, because àwọn kéékèèké yẹn náà ni ó gbé débi tí ẹ ti débi ńlá. Mo wá dúpẹ́ lọ gbogbo yín, mo wá fìmoore hàn. Mo dẹ̀ tún wá fàǹfààní sọ fún pé ntòkù kọ́dún tó parí báyìí, mo tún Olúwa tún bá mi sọ̀rọ̀ pé kí n ṣiṣẹ́ ìránṣẹ́ fún yín. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí àtẹ ẹ̀yin tí mo ti ṣiṣẹ́ fún tẹ́lẹ̀, àwọn iṣẹ́ àdúrà kan wà tá a máa gbà nígbà kan kọ́ fún yín pé kọ́dún tó parí, kọ́lọ́run ó ṣínà fún yín, kó yà ẹ́ lẹ́nu, kó dá sọ̀rọ̀ yín, kó tì lẹ́yìn. And then gbogbo yín pátá lẹ́rù gòlò. Ohun tó wà ní ayé yìí kì í ṣe nǹkan tó tó pọ́n tá a bá súnmọ́ Ọlọ́run, tá a dẹ̀ wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n bí ogun bá ń jà wá, ẹ jẹ́ ká máa rọ́jú. Ẹni tó ń lé wa ó ń rẹ̀ o, àwa tó ń lé ó ń rẹ̀ wá, ṣùgbọ́n a tún múra fún eré wa díẹ̀, torí bí ṣe ń lé wa yóò lé àwọn ní ògo ni. Gbogbo tó ti dé bá mi láyé ní ìmọ̀ pé ń wọnú ògo ni. Ẹ tí àwọn èèyàn bá kọ́kọ́ pè mí bá mọ́kọ́ bẹ̀rẹ̀, bàbá gbàgede nígbà mọ́kọ́ bẹ̀rẹ̀, táwọn aráàlú bá kọ́ pè mí, tí nẹ́tíwọ̀kì bá dáńgbà náà, màmá sáré káàkiri inú ilé ni pé wọ́n lọ bó ló ṣe jẹ́. Mo wá ní àìwọ Ọlọ́run àṣọ tó báyìí. Ṣùgbọ́n ṣe lórí ètò yìí, ìdí tí mo fi wò rí ètò yìí ni pé bàbá gbàgede lóòótọ́, ìdáka yìí tí ẹ bá mi pàdé, níta kọ́kọ́ máa ń sọ fún mi ni pé torí pé ẹ gbọ́ mi lórí bàbá gbàgede, àwọn kan láwọn tí ń gbọ́ mi ti pẹ́ táwọn ọ̀kan tí ẹ̀ ní interest. Ó túmọ̀ pé ibi mọ́ lọ, wọ́n lè ti rí kùdìẹ̀kudiẹ mbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n bàbá gbàgede sọ̀rọ̀ mi làwọn fi wá rò pé à káwọn tá mi wò. Mo dúpẹ́ lọ yín o. Àtẹ́yìn iléeṣẹ́ yìí yóò di ńlá, yóò gbòòrò, yóò pọ̀ sí, ilẹ̀kùn ọ̀dẹ̀ sí. Gbogbo ẹ̀yin olùgbé ètò pátá lọ́lọ́wọ́ dà lóhùn. Ẹ̀yin tẹ́ ẹ dúró lẹ́yìn bàbá gbàgede, torí mo mọ̀ pé tẹ́ ẹ bá dúró lẹ́yìn wọn, ẹ̀yin ò ní dọ́dọ̀ mi. Tí ẹ bá nígbẹ̀kẹ̀lé inú wọn, ẹ ní nígbẹ̀kẹ̀lé inú mi. Mo dúpẹ́ lọ gbogbo yín. And then mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyókù tó kù lọ́dún yìí, mo fẹ́ fi súre fún yín. Ẹ̀yin tẹ́ ẹ ti pè mí, màá sọ̀nà fún yín, màá wojú Ọlọ́run fún yín, màá gbàdúrà fún yín, ilẹ̀kùn ọ̀dẹ̀ sí. Ìgbà tó bá dòpin ọdún tí màá fi wá bí ẹ̀rí láàmú béèrè fún. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Ẹ ṣé gan bàbá, dúpẹ́ lọ́wọ́ yìí tó. Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe mí. Inú mi dùn pé testimony tí yín lẹ́yìn náà wá sọ yìí. Ẹni tó ṣe dáadáa fún yín, òun náà ní testimony tiẹ̀. Torí pé ẹ jẹ́ ẹni Ọlọ́run, òun lẹ ṣe wá dúpẹ́. Ẹ kí ló kẹ lòmíì ṣáláyé tí wọ́n fi nǹkan báyọ̀ sọ̀rọ̀, pàápàá lórí fóònù, tó jẹ́ gbogbo nǹkan tó ní ló máa máa kó wá fún pásítọ̀, àbí láyé tí pásítọ̀ ń gbá àwọn èèyàn. Lóòótọ́ o, àwọn èèyàn pè mí, àwọn kan pè mí tán complain, tán lodge complain lẹ́yìn lórí pé àwọn pè yín, ẹ dáwọ́ lóhùn mọ́ lẹ́yìn tí iná ti wọ̀ ẹ kinní kan kinní kan. Mo fẹ́ fọlọ́run bẹ̀ yín bàbá, ẹ rírọ àwọn ẹni yẹn, ẹ make sure pé ẹ ṣe dáadáa sí wọn. Gbogbo àwọn tó bá dẹ̀ ń pè yín, ẹ ṣe dáadáa sí wọn, torí ó dá mi lójú pé wọ́n á máa wò yín báyìí. Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan pé wọ́n ní bàbá gbàgede lóòótọ́. Èmi ò mọ̀ bóyá mo lóòótọ́, bóyá mi ìlú mi kàn bọ́lá ọ̀sá ṣe dá mi, mo tá ṣe ń ṣe tèmi. So ìtò èmi kàn nígbàgbọ́ sí ni pé gbogbo ń tá a bá ṣe lénìí, ìtàn ni lọ́la. Ìtàn rẹ̀ náà lẹ̀ ń rí pa yìí. Ẹni tó lè kówó lápò jọ́ta wá yẹn, àtijọ́ ẹ̀ mo ti ń believe yín, mi ì believe pé wọ́n kọ́lé yẹn fún yín ní lóòótọ́. Bọ̀gbà tí mo interview bricklayer, tí bricklayer ti ẹ̀sọ́ circumstances tó ń fi pàdé onítọ̀hún, bó ṣe pè ń lórí fóònù, Ó lóun ò rí yín rí. Ó ní ẹni yẹn ló júwe yín fóun tí iná dẹ̀ fi wọ̀ tó bẹ́ẹ̀ tó. Àdúrà mi sọ́lọ̀ ni pé òkú yín kọ́ ló máa gbé bẹ̀, àyè yín ló máa gbé bẹ̀.
Àmín.
Ọlọ́run ò tí ì ní jẹ́ kí ó yá kápápá báyìí fún yín, torí ẹlòmíì àkọlé tán, inú àti ìdùn kó yá kóun kó síbẹ̀. Ọlọ́run á bá sọ pé ó yá, kò tí ì ní yá fún yín báyìí lágbára Ọlọ́run. Mo rí ilé náà, ó wù mí, inú mi dùn. Yes, inú mi dùn pé yes, ilé ńlá lélẹ́yìí. Ó dẹ̀ dá mi lójú pé ilé yẹn ń ṣe lé, kì í ṣe lé 5 million, kì í ṣe lé 10 million. Mo ṣe ń wo ilé yẹn, torí ògbó àwọn nǹkan tí ẹ fi kọ́lé yẹn, ah, ó kọjá bẹ́ẹ̀. Níwájú náà bá rí àròpé ilé kékeré, kò bá dẹ́yìn tán ló máa mọ̀ pé ìkọ́ wà ń bẹ̀. Èmi náà bá yín dúpẹ́, mo dẹ̀ bá yín kí ẹni tí ó ṣerú ẹ̀ fún yín pé wọ́n ṣeun púpọ̀ o. Mi ì mọ̀ wọ́n rí, Ọlọ́run mọ̀ wọ́n. Ẹni tó tún ra mọ́tò fún yín náà, dájúdájú náà fans mi nìyẹn máa jẹ́ títí ẹ̀, torí ẹ sọ
Àwọn fans náà lára gbogbo ẹrù bẹ́ẹ̀.
Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín On behalf of wòlíì Àìkọ́rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Àwọn tó lọ gbàdúrà wọn sínú ilé yẹn.
Ẹ ṣeun, a dúpẹ́ o. Ẹ abára ẹni tó fẹ́ pe bàbá wọlé, so nọ́mbà tẹ máa pè sí 09019641822, 09019641822. Mi ò ní jẹ́ kó pẹ́ torí time yẹn ti lọ, time yẹn ti lọ. Ìpè bíi méjì mẹ́ta òun la máa pè bàbá kan tó máa pè wọlé. Ẹ pé fóònù nọ́mbà yín fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fi kinní kan léde. Ẹ̀dọ́ náà ẹ lè àwọn èèyàn já pé wọn já sọ̀rọ̀ tó yà ó. Ó yà ó. Hello, hello. Ṣé reject lọ́wọ́ mi tẹ̀? Hello.
A máa pè.
Hello, hello, hello ma.
Wọ́n sọ̀rọ̀ tán, wọ́n ní ká pé fóònù nọ́mbà bàbá.
Ok. Ọ̀ya inú ẹ̀ náà mo fẹ́ sọ kíkọ́ yẹn tó wọlé.
Nọ́mbà tẹ́lẹ̀
Ẹ fóònù nọ́mbà kan lè, torí pé nọ́mbà táwa fẹ́ pè yìí, bẹ́ẹ̀ bá kọ́lẹ̀ ẹ lè rí pé mọ́ lẹ́yìn program yìí, studio line wa ni. Ẹ jọ̀ọ́, ẹ má flash nọ́mbà ìtorí Ọlọ́run, ẹ pè jáde gangan ni. Nọ́mbà wòlíì Àìkọrẹ lẹ̀ ń wò lójú ìwòran yìí. Nọ́mbà wọn 07084742061, 07084742061. A ní gbé kúrò lójú ìwòran lágbára Ọlọ́run tá a fi parí ẹ̀. Nọ́mbà studio line wa 09019641822, ó lẹ máa pè sí sìn. Ẹ má pe nọ́mbà tí bàbá ń sìn, studio line ní kẹ́ ẹ pè sìn. Bóyá kó bá ń gbé nọ́mbà bàbá sẹ́gbẹ̀ẹ́ kan, kó gbé studio line wa sẹ́gbẹ̀ẹ́ kan, débi pé wọ́n á lè máa rí ibi tí wọ́n máa pè sí. Ẹ pé bàbá lórí program sìn, kí ẹni bá fẹ́ ṣàgbàdúrà lẹ́nu wọn, ẹni bá fẹ́ bá wọn sọ̀rọ̀ kan, kẹ́ ẹ bá wọn sọ ń bí. Ẹ nọ́mbà bàbá òun ló wà lọ́wọ́ òsì, tiwa ló wà lọ́wọ́ ọ̀tún yẹn, 09019641822, òun ni studio line tí kẹ́ ẹ pè sí sìn. Tẹ́ bá wá ṣe tán, bàbá ẹ̀dẹ̀ lè tún fẹ́nu ara yín pé nọ́mbà yín náà jáde.
07084742061, òní nọ́mbà tẹlifóònù náà.
Hello. Hello.
Ẹ̀lọ́, ẹ̀kọ́ ètò.
Ẹ ra sa o.
Mo kí ní sà.
Yes sir.
Sọ̀rọ̀ àgbàgbà afẹ́fẹ́ gbàdúrà ràn wá lọ́wọ́ ní sà.
Ọlọ́run tún máa ń gba lọ́wọ́ ojú kan, yóò gbà lọ́wọ́ ojú kan lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú ó sì fún lórúkọ Jésù.
Àmín.
Ọkàn yín ó balẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Mo rí pé ìyí roundabout yẹn, ìyànà wà ń bẹ tó pọ̀, ìyànà àṣeyọrí ni, ṣùgbọ́n ẹ̀kàn yí roundabout kiri ni ẹ̀wọ̀n ráàyè jẹ́ kẹ́ ẹ rí ọ̀nà tẹ́fẹ́ ráàyè lọ síbi àyè ó ti gbà yín. Olúwa ní kẹ́ ẹ fọkàn balẹ̀ pé òun máa gbà yín, òun ọ̀jọ́ ẹ kò lọ́wọ́ ogun ojú kan. Àlàáfíà fún yín.
Ọ̀dọ̀ àgbà.
Ẹ ṣé sà o. Yes sir.
Ẹ ṣeun.
Ṣé ká sójú gbà ká gbà pèsè?
Ẹ já gbà kó sí.
Ẹ lè pe nọ́mbà mi o, ṣẹ́yọ kan yìí náà ni wọ́n máa pèsè. Sáwọn èèyàn máa jábà. Hello.
Hello.
Ẹ yá o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lò ó, ẹ bá wa reduce volume, ó tẹ̀ ti pa. Ẹ jọ̀ọ́, ẹni bá fẹ́ wọlé, ẹ bá wa reduce volume nǹkan tẹ́ fi ń gbọ́ wa.
Orí tẹ́lì ni, orí fóònù ni, àbíbíkíbi ni, ẹ bá reduce volume ẹ̀. Kò dáa ká máa gbọ́ra wa lábẹ́lẹ̀. Bóyá ká gbà pé méjì péré sí.
07084742061 òní nọ́mbà mi, náà dẹ̀ ní WhatsApp nọ́mbà mi.
Òní kẹ́ ẹ pè sí lẹ́yìn program.
Lẹ́yìn program.
Ẹ o, ẹni ìṣáà ti ń pè látẹ̀ẹ̀kan. Hello.
Hello.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ra sa o. Ẹ jọ ẹ bá wa reduce volume yẹn sir.
Hello.
Ẹ bá wa reduce volume kan tẹ́ fi ń gbọ́ wa.
Ok, mo ti receive, mo ti receive.
Ok, à ń gbọ́ yín sir.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ sà.
Yes sir. Yes sir.
Mo fẹ́ ká gbàdúrà fún mi nì.
Ọlọ́run yóò lànà fún yín lórúkọ Jésù.
Àmín Jésù Kristu.
Àánú ó sọ̀rọ̀ lórí ayé yín lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín.
Ẹ gbàdúrà fún àánú, àánú tí mo ń ṣògo lórí ibi ayé parí iṣẹ́ sí lórí èèyàn. Ẹ máa gbàdúrà fún. Mo rí pé àánú sọ̀wọ́n yín, ṣùgbọ́n ẹ̀yin fúnra yín ẹ̀ ń wá àánú níta ẹ̀ ń wá wọn fi ń fìyà jẹ yín. Ẹ wá gbàdúrà àràárọ̀ ọjọ́ mẹ́ta, lára ọjọ́ mẹ́ta, ẹ gbàdúrà pé Olúwa, jẹ́ káàánú wá mi rí bí wọ́n fi mí sí, jẹ́ káàánú gbé mi jáde, gbogbo bí wọ́n ti fi ìdájọ́ ohun ògo mi mọ́lẹ̀, jẹ́ káàánú ó fà jáde ńbẹ̀. Àlàáfíà fún.
Ẹ ṣé sá o. Ẹ lẹ́yìn ètò yìí, ẹ pé wòlíì Reuben Àìkọrẹ ká bá ní ká máa bá lọ báyìí wẹ́. Last caller rẹ o. Ẹ ra ma, ẹ ra sa o, ẹ ra ma o. Hello.
Hello, àdúrà.
Hello sir.
Mo nílò.
Ọlọ́run yóò ṣílẹ̀kùn ayọ̀ fún yín.
Àdúrà mo nílò.
Gbogbo ogun ojú kan àti gbogbo ọfà tí ayé fi sínú àgọ́ ara yín, Ọlọ́run ó lè jáde.
Hello sir.
Hello, àdúrà ni mo nílò.
Hello, hello, wọ́n ti ń ṣàdúrà fún yín o. Oya.
Gbogbo ogun ojú kan àti ọfà tí ayé fi sínú àgọ́ ara yín, Ọlọ́run ó lè jáde. Ọkàn yín ó balẹ̀, ìrànlọ́wọ́ yóò dìde fún yín lórúkọ Jésù Olúwa wa. Wọn ò gbọ́ wa.
Hello, wọ́n ti wọ́n gbọ́ yín.
Bàbá, hello, hello.
Network wọn yẹn ni ò dá lọ́dọ̀ tiwọn.
Mo ti ṣàmì, mo ti ṣàmì.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà tako ogun ìfàyàlàyà. Ogun yẹn wọ́n fi ń bá yín jà, ogun ìfàyàlàyà, pé kọ́ ló wọ́n gbà yín lọ́wọ́ ogun ìfàyàlàyà.
Wọ́n ti lọ, wọ́n gbọ́ wa dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá pe wòlíì Àìkọrẹ tí ẹ gbọ́ wọn dáadáa nísìn, ẹ pè wọ́n padà later. Last caller ni, a ní gba call mọ́. Last caller ni. Hello, hello, hello. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò ìgbò yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó kù níbọn ró o, àti ìlọ adẹ̀ tí ń lọ, torí pé àwa làwa parí ètò yìí. Bàbá wòlíì Àìkọrẹ, gbogbo ìgbà ni wọ́n ṣetán láti gbọ́ ìpè yín. Ẹ pè wọ́n lórí 07084 0708 474 2061, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn lẹ́bàá sọ̀rọ̀ direct. Bẹ́ẹ̀ bá pe nọ́mbà tẹ́ ń pè wọlé sórí ètò yìí lẹ́yìn ètò, ẹ lè rí pè wọlé o, torí pé studio line wa ni. But tẹ́ bá fẹ́ bá bàbá wòlíì Àìkọrẹ sọ̀rọ̀ direct, ẹ̀yẹn ṣá pè wọ́n sí nọ́mbà tá a pè yẹn, 07084742061. Àwọn lẹ́bàá sọ̀rọ̀ direct. Ẹ ṣeun o, láyọ̀ o.
Lóòótọ́ Ọlọ́run sì wà síbẹ̀ bíi ti gbá ni. Irú ogun wo ló ń dojúkọ tí ó fi rò pé bóyá Ọlọ́run ti gbàgbé rẹ̀? Irú wàhálà wo gan ló ń bá ọ fínra tí ó wá sọ ọ́ di kò mọ Ọlọ́run mọ́? Àbí irú àjàgà wo ni wọ́n ń kojú tí ó wá dàbí pé o ti sọnù lọ́dọ̀ Olódùmarè? Àyè tí wọ́n ń le koko mọ́ ọ bí ojú ẹja, tí ó wá ń fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà gé ìka àbámọ̀ jẹ. Ha! Ó jẹ́ tètè gbé ìrònú tí o gbéra ńlẹ̀ ṣáṣá lọ sọ́dọ̀ wòlíì Reuben Àìkọrẹ ti ìjọ Select Gospel Apẹtẹ ní ìlú Ìbàdàn, ẹni tí Ọlọ́run ti ń lò láti tú ìdè já ìdè, sọ àsọtẹ́lẹ̀ sínú ayé àwọn ènìyàn. Àǹfààní rèé.
Rèé fún ìwọ náà láti bọ́ lọ́wọ́ ogun amúnisìn, ogun ìdádúró, ogun ojú kan, ogun afanisẹ́yìn àti ọ̀pọ̀lọpọ̀ ogun tí ń bá ọ fíra. Ìwọ ṣáà ti bá bàbá wòlíì Ruben Àìkọrẹ láti inú ìjọ Sẹ̀lẹ̀ Gospel Apẹtẹ ní ìlú Ìbàdàn sọ̀rọ̀ láti ibikíbi tí o bá wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +2347084742061, +2347084742061. Gbìyànjú láti bọ́ lọ́wọ́ ogun tí ń jà ọ́ lónìí nípa gbígbàdúrà lẹ́nu wòlíì Àìkọrẹ. Jésù ń retí rẹ, ó sì ń dúró dè ọ́. Máa rántí wípé Jésù lolúwa.
Ayé ló sọ.